Àjọ orílẹ̀-èdè Amẹ́ríkà ti kó àwọn ọkọ̀ òfurufú èyí tí wọ́n fi ẹ̀rọ kọ̀m̀pútà darí, drones, pẹ̀lú àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun tó tó 200 wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti wá ṣàtìlẹ́yìn ètò ààbò àti ètò ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun orílẹ̀-èdè wa nínú àwọn akitiyan eléyìí tó ń lọ lọ́wọ́ láti gbógun ti ìgbésùnmọ̀mí káàkiri igun àríwá. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe fìdí ẹ̀ múlẹ̀, wọ́n ní àwọn aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà náà ló béèrè fún ìgbésẹ̀ yìí láti gbógun ti àwọn ìdúkokò àwọn agbésùnmọ̀mí eléyìí tí àwọn ń dojúkọ káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn àwọn agbésùnmọ̀mí tó ń domi àlàáfíà ilé wa láàmú. Bákan náà ni olùdarí alálàyé fún ètò ààbò tí olú-ìyá iléeṣẹ́ elétò ààbò ikọ̀ ológun orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Ọ̀gágun Samaila Uba, òun náà ló fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun orílẹ̀-èdè Amẹ́ríkà náà ni wọn yóò bẹ̀rẹ̀ iṣẹ́ láti pápákọ̀ òfurufú nípínlẹ̀ Bauchi nígun àríwá ìlà oòrùn. Ìgbésẹ̀ yìí náà ló wáyé látàrí ìwà ìgbésùnmọ̀mí eléyìí tó ń jà rìnrìn nígun àríwá ìlà oòrùn àti àríwá ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé pé ní ọjọ́ 16 oṣù tí a wà yìí ní àwọn agbésùnmọ̀mí yìí ni wọ́n ṣe ìkọlù pẹ̀lú àdó olóró sí igun àríwá ìlà oòrùn, tí ìdúkokò látọ̀dọ̀ àwọn Boko Haram àti àwọn agbésùnmọ̀mí nígun ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà, ìyẹn ISWAP, tó sì ń peléke sí i. Fọ́nrán eléyìí tẹ̀ ń wò yìí, òun náà ló ń ṣàfihàn níbi táwọn agbésùnmọ̀mí tí wọ́n ti ń wakùsà ilé wa ò lọ́nà àìtọ́ àti láì gbàṣẹ lọ́wọ́ ìjọba, tó sì jẹ́ wípé wíwakùsà yìí, òun náà ló ń fún wọn lágbára o, òun ló ń jẹ́ kí ìwà ìgbésùnmọ̀mí rọrùn fáwọn agbésùnmọ̀mí yìí. Kódà gan, wọn kò nílò láti jíyàn gbé níwọ̀n ìgbà tí wọ́n bá ti ń wakùsà tí wọ́n sì ń rówó lórí ẹ̀. Owó tí wọ́n bá ń rí yẹn, wọ́n á máa fi ra àwọn ohun ìjà tí wọ́n nílò, àwọn ohun tí wọ́n fi ń ṣiṣẹ́ láabi bíi ìbọn àtàwọn ohun mìíràn àtàwọn ohun èlò wọn mìíràn. Tí a dẹ̀ mọ̀ bí ebi ṣe ń pa gbogbo àwọn ọmọ, bí ebi ṣe ń pa àwọn èèyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, bí yàn ṣe mú, pàápàá jùlọ ọ̀wọ́n gógó epo tí gbogbo àwọn ènìyàn ń kígbe. Ṣó wá dáa kó jẹ́ wípé àwọn àtọ̀húnrìnwá, àwọn agbésùmọ̀mí yìí ni wọ́n máa wá sórílẹ̀‐èdè wa Nàìjíríà láti wá máa ṣe bó ṣe wù wọ́n lọ́nà tí ò bófin mu, lọ́nà àìtọ́? Ikọ̀ ológun orílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n bá dí ọ̀nà kan pa pé ó dáa náà o, ẹ lè ráwọn ènìyàn jí gbé mọ́ o, ọ̀nà mìíràn ti ṣí sílẹ̀ fún wọn, ìyẹn ní ìwakùsà tí wọ́n tún ra wọlé báyìí. Ní báyìí, oríṣiríṣi ọ̀nà òun làwọn agbésùmọ̀mí yìí ni wọ́n ti ń rí owó láti fi ra àwọn nǹkan ohun èlò láti fi ṣe iṣẹ́ láabi wọn. Tí wọn kò bá wakùsà, wọn yóò jíyàn gbé. Tí wọn kò bá ráwọn ènìyàn jí gbé, wọn yóò wakùsà, wọn á tún rawọ́, wọn á tún mú orílẹ̀ ọ̀nà mìíràn. Tó sì jẹ́ wípé eléyìí ń ṣàkóbá fún wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ṣe wá jẹ́ wípé bá a ṣe ń pa iná kan nìmí ṣe ń rú, níná mi ṣe ń jò. Nílò láti jẹ́ kí ìjọba orílẹ̀‐èdè wa Nàìjíríà kan bá wa gbé ìgbésẹ̀ ní kíákíá. Ẹ bá wo fọ́nrán yẹn dáadáa, ẹ ó rí wípé ó tún ń ṣàfihàn níbi táwọn agbésùmọ̀mí tí wọ́n ti gbẹ́ ilẹ̀ tí wọ́n sì ń wa wúrà, ìyẹn gold, lọ́nà àìtọ́. Fọ́nrán yìí ó ń ká àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lóminú, tí wọ́n sì ń sọ di mímọ̀ pé dájúdájú ìwakùsà lọ́nà àìtọ́ èyí táwọn agbésùmọ̀mí ra wọlé yìí, òun náà ló ń fún wọn láǹfààní láti rí owó ra ìbọn àtàwọn ohun ìjà olóró mìíràn eléyìí tí wọ́n fi ń ṣiṣẹ́ láabi. Bákan náà ni àwọn ènìyàn kan náà ti wá sọ di mímọ̀ fáwọn òṣìṣẹ́ ikọ̀ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà wípé wọ́n nílò láti sànjà wọn kó lè dáadáa, wọ́n nílò láti túbọ̀ jára mọ́ṣẹ́ láti gbógun ti ìwà yìí, nítorí pé tí wọ́n bá kọ̀ tí wọ́n bá ṣe léyìí ní kíákíá, ó di dandan o kí àwọn agbésùmọ̀mí náà kí wọ́n máa figagbága pẹ̀lú àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun orílẹ̀-èdè Nàìjíríà. Nítorí pé kí ni? Nítorí wípé ìwakùsà ó ti fún wọn láǹfààní, ó ti fún wọn ní agbára láti máa fi ṣe ohun tó wù wọ́n lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ní báyìí, ẹ jẹ́ kí a lọ wo fọ́nrán náà.
E shock you?
Eh.
E shock you? Na old be this o.
Ka siya, ka siya. Igiyar da ya fita.
Ya tsinke ai.
Na guza be this o. You see am?
Igiyar ta tsinke daga baki.
This is mining. This is guza. You see am?
Arákùnrin bàbá onílé kan ni wọ́n ní ó ti kó àwọn ọmọ ìgboro oníwà jàgídíjàgan lọ sílé arákùnrin ayálégbé rẹ̀ lágbègbè Adémọlá Adétòkunbọ̀ nílùú Àbújá, tó sì sọ di mímọ̀ fún wọn wípé kí wọ́n já wọ inú ilé arákùnrin náà lẹ́yìn, kí wọ́n sì kó gbogbo ẹrù ayálégbé náà síta láì sọ fún tẹ́lẹ̀ àti láì gba àṣẹ nílé-ẹjọ́. Wọ́n ní lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ní arákùnrin ayálégbé náà ló lọ́ọ́ rèé fẹjọ́ sùn níléeṣẹ́ ọlọ́pàá. Wọ́n ní bí àwọn ọlọ́pàá ṣe lọ láti lọ́ọ́ pe bàbá onílé náà fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò, wọ́n ní èyí táwọn òṣìṣẹ́ ọlọ́pàá tí wọn yóò fi sọ̀rọ̀ síbi tọ́rọ̀ náà ń lọ, níṣẹ́ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní gbèjà bàbá onílé náà, tí wọ́n sì ń dá arákùnrin ayálégbé náà lẹ́bi, ìyẹn eléyìí táwọn oníwà jàgídíjàgan tí wọ́n já wọ ilé rẹ̀ láì sọ fún tẹ́lẹ̀. Níbẹ̀ náà ni arákùnrin kan ti wá ya fọ́nrán àwọn òṣìṣẹ́ ọlọ́pàá náà látàrí pé wọ́n kọ̀ láti ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Wọ́n ní lójú ẹsẹ̀ ni àwọn òṣìṣẹ́ ọlọ́pàá náà ti kojú arákùnrin tó ń ya fọ́nrán náà wípé kí ó dẹ́kun láti máa ya fọ́nrán àwọn o, ṣó fẹ́ baṣẹ́ àwọn jẹ́ ni? Ṣùgbọ́n arákùnrin náà dáhùn wípé òun ní ẹ̀tọ́ láti ya fọ́nrán wọn o lábẹ́ òfin àti gẹ́gẹ́ bí àṣẹ tuntun látọ̀dọ̀ ọ̀gá àgbà yanyan iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Túnjí Dísù. Wọ́n ní lójú ẹsẹ̀ náà àwọn òṣìṣẹ́ ọlọ́pàá náà ti dáhùn pé àwọn fẹ́ fọwọ́ òfin gbé bàbá náà o, pé gbogbo ìgbésẹ̀ àwọn láti fọwọ́ òfin gbé bàbá onílé náà ló já sí pàbó látàrí wípé ó kọ̀ láti tẹ̀lé àwọn. Níbẹ̀ náà ni arákùnrin tó ń ya fọ́nrán wọn yìí ló ti wá dá wọn lóhùn wípé láti ìṣẹ́jú 15 tí ẹ ti dé, gbogbo bẹ́ẹ̀ ṣe dé ni mo rí yín o. Láti nǹkan bí ìṣẹ́jú 15 eléyìí tẹ́ ti dé tẹ́ ní ẹ fi wá fọwọ́ òfin gbé bàbá onílé yìí, ẹ wá rí bàbá onílé náà gbé látẹ̀kan. Dípò kí ẹ gbé bàbá onílé náà, níṣe ni ẹ tún ń gbèjà rẹ̀ fún ìwà kò tọ́ eléyìí tó wù. Ó ní fọ́nrán yìí náà ni yóò jẹ́ ẹ̀rí pé àwọn òṣìṣẹ́ ọlọ́pàá náà wọ́n kọ̀ láti ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Ní báyìí, ẹ jẹ́ kí a wò fọ́nrán náà.
Look at this guy that is here. This is Koba. Look at his luggages. Look at his luggages. This man locked, he went, brought thugs. Brought thugs. Yeah, look at the man. Look at him. Look at the man. This is a staff with knife, knife staff that he used in the afternoon. Yes. Look at it. He's trying to open it now. Beautiful. These are the police officers they sent to invite him, and he has refused, sir. The IG gave us right to video any police officer. Yes, every police officer can be in any video. That's the new order by the Inspector General of Police, Tunji Disu. So anybody can be recorded.
Nobody refused.
Yes. No, you are not committing any. Yeah, he's refusing arrest. Beautiful.
Arrest.
He's not. He's refusing. How long have you been here?
No.
How long have you been here? You have been here for over 15 minutes.
He didn't
And he's not wanting to follow you guys. He's not following you people for over 15 minutes. So the man,
Let me tell you, if you are doing your work, do the right thing.
the man, The man, Oga, look at what you are doing.
If you are doing your work, do the right thing.
Oh. You are already assaulting me by warning me.
You.
You are already doing that by warning me.
You are tarnishing the image of Nigeria police.
No, no problem. I am not tarnishing the image of Nigeria.
You are
I have evidence to everything I am saying.
Why are you lying against Inspector General Police?
I'm having evidence to everything I am saying.
We are same here.
Right from when you came here, right?
We are same here on business call, and the young man did not refuse arrest. Look at people
Why is he still here? Why is he still here?
He did not refuse arrest.
Why is he still here?
Inside to go and pick his something.
Why is he still here? Why is he still here?
Do the right thing, my friend. We are not only on social media.
Why is he still here?
Do the right thing.
Why is he still here? We are not here to shout. Nigerians, be the judge of this. This is this man's load. This is this man's load. And then
Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin ṣalábàápàdé ìkànnì yìí rèé, ẹ bá wa subscribe sórí ìkànnì yìí, Yorùbá Connect Worldwide YCW. Ẹ bá wa like, kí ẹ sì bá wa fi èròǹgbà yín hàn sí abẹ́ comment section wa. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.